Ọdún ó ṣọ̀pọ̀ ẹ̀sìn ìgbín kì í sinwin òní sinwin, ìlákọsẹ̀ kì í yẹ̀yà òní yẹ̀yà láṣẹ lẹ́dùnmarè ọba. Ìfẹ́fọ́ Medical Center tìlú Ìbàdàn ló ní mọ́ kí ọ. Wọn ló kú ọdún, ó ṣọ̀pọ̀ ẹ̀sìn, wọn ló níròǹgbè sọnù láyé bí ó ṣe bí ọmọ. Ó wádìí lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọládèjì máa gbọ́ dídùn ẹnu mi. Ògbómọ̀ṣọ́ nílé, ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ajílété, ọmọ ajílété, ọmọ ajílété, ọmọ àfọgbọ́jà bí èso ọ̀dàrà. Ògbó iṣu ní díyàn o, ògbó èrè ní dọ̀lẹ́lẹ̀, ògbólógbò àgbàdo ní dẹ́kọ̀ yangan nílé bàbá tó bí ọlọ́mọ. Ògbó ní bá ọjà ó ṣe bó lọ́gbọ́n lórí, ó ṣe bẹ́rẹ̀ lọ́ọ́ máa jagun gbadé ń bá ọ ṣe. Ògbómọ̀ṣọ́ nílé, ó ti ṣọdún yìí, ó ṣọ̀pọ̀ ẹ̀sìn nínú àlékún owó. Àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ni ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀júgun, ogun òjàjàjà kọ́kọ́ wọn nílùú bàbá rẹ̀ rí. Ògbómọ̀ṣọ́ nìyí, ọmọ akíkanjú, ẹ̀bá kíkanjú ni bàbá yín lójú ogun. Mo lọ́mọ ibi tán ti ń gbé jẹ̀ka, ọmọ ibi tán ti ń gbé jẹ̀ka kan tó mú nǹkan yangan lé. Ọládèjì, ojú oró ní wọlé dòmí, òsì bàtà ní wọlé dòdò láàyè o, ọmọ rẹ ní ó wọlé ẹ̀dẹ̀ ẹ̀. Ojú oró ní wọlé dòmí, òsì bàtà ní wọlé dòdò láàyè o, ọmọ rẹ ní ó wọlé ẹ̀dẹ̀ ẹ̀. Tán bá wá níta ní kọrin ewì létí ẹ̀yìn, Àbíkẹ́ Adé ló kọ́ tèmi rè ní mo